Hello, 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 ẹ̀yin èèyàn mi o. A kú gbẹ́ngbẹ́lẹ́kẹ́ o, a kú gbẹ̀ngbẹ̀lẹ́kẹ́ o. Ẹ kú bó ṣe ń lọ o. Àánú, ààbò, oore ọ̀fẹ́ Ọlọ́run á wà pẹ̀lú wa. Jésù Olúwa wa, àmín. Wọ́n ní kábíyèsí pé ó pe Naomi pé Naomi wà lákùrẹ́. Ó ní ọ̀rẹ́ òun kan tó ń launch big hotel ní Èkó lénìí, pé night party náà fẹ́ fi ṣe, dinner something. So wọ́n bá ní kábíyèsí, ó invite kábíyèsí pé tí kábíyèsí pẹ̀lú ìyàwó ẹ̀ ní láti ṣe olórí àti kábíyèsí kó máa bọ̀. Bí kábíyèsí ṣe pé Naomi kó prepare o, àwọn lọ sí Èkó ní alẹ́ yìí o. Pé Naomi wà níbi tó ti ń prepare, tó ń prepare, tó ń make up, tó ń ṣe everything. Àṣé Ashley ó ti ń ṣépè gidi gan fún ọ̀tá Naomi láì ṣe Naomi fúnra ẹ̀. Wọ́n ní kí ló wá fẹ́ ìpè o. Lọ́ bá ní bí kábíyèsí, àṣé àwọn bọ́n ṣe ń gbọ́ pé kábíyèsí fẹ́ lọ sí occasion. Meanwhile, wọ́n ní bí kábíyèsí ṣe gbọ́ pé ó ti rí àwọn tó ta kábíyèsí lólobó pé kábíyèsí ń lọ sí program o, ó ń lọ sí party lálẹ́, dinner party o. Pé kí ni, ó ní bí Ashley ṣe wá sọ pé òun mọ̀ pé tí kábíyèsí bá fẹ́ lọ sí irú nǹkan bẹ́ẹ̀, ó lè jẹ́ pé Naomi ló máa lọ fẹ́ lọ gbé ní Àkúrẹ́. Bóun ṣe ya sáré múra pápàpá, ó wá lọ dúró de kábíyèsí ní chamber ẹ̀. Wọ́n ní dúró sí chamber, ó jókòó, ó ti múra tán. Ó gbé ọmọ fún housemaid. Wọ́n ló gbé ọmọ fún housemaid pé kó máa bá tọ́jú ọmọ. Ó ti múra gẹ̀gẹ̀. Ó ti ń dúró de kábíyèsí tí kábíyèsí fi múra tán. Kò tí kábíyèsí, wọ́n ní kábíyèsí ò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn tí ẹ fẹ́, pé Ashley tí ẹ̀ ń ṣọ́ òun. Wọ́n ní bí Ashley ṣe jókòó dúró de kábíyèsí. Nígbà kábíyèsí ṣe tán, tí kábíyèsí fẹ́ bọ́ta pẹ̀lú entourage, àwọn entourage, wọ́n ní bó ṣe pe driver, ó yá, ló bá bá Queen, ó bá Ashley ní jókòó pé, "Madam, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń wá nu chamber mi? Níbo ló ń lọ? Níbo ló?" Ó ní kábíyèsí lòun dúró dè o. Pé ibi tí kábíyèsí ń lọ, àwọn jọ fẹ́ lọ. Kábíyèsí ní, "What? Torí mo invite ẹ, àbí kí lèmi àti ẹ jọ plan? Mo plan pẹ̀lú ẹ̀ pé a jọ ń lọ ibì kan. Níbo mo mọ̀, níbo ló mọ̀ tí mò ń lọ?" Ó ní kábíyèsí má worry pé àwọn jọ ń lọ. Ibi kí kábíyèsí ń lọ ṣapá àwọn jọ máa dé bẹ̀. Kábíyèsí ní, "Ẹ̀fún àbèdì, ó fẹ́ tẹ̀lé mi láti bo síbo? Torí ó mọ ibi tí mò ń lọ, mo mọ plan ibi tí mò ń lọ. Èmi àti ẹ jọ plan pa ń jáde." Ó ní ẹ, o kò plan, o plan pé ò ń jáde, bẹ́ẹ̀ tí o ti bá, o mọ̀ pé tó ṣe ń jáde yẹn, bóyá Naomi ló fẹ́ tẹ̀lé. A jọ máa lọ ni. Èé, Naomi ló fẹ́ tẹ̀lé. Pé a jọ máa lọ ni. Ah, kábíyèsí ní kò burú. Ló bá pe driver. Driver o, ó yá o. Wọ́n ní bí kábíyèsí kan ṣe, ó sọ pé kó òun lọ wọ mọ́tò. Bó ṣe wọ mọ́tò, wọ́n ní ṣe ni Ashley kan pakuru. Ó kàn pakuru tẹ̀lé kábíyèsí wọnú mọ́tò. Pé kábíyèsí o, àwọn jọ máa dé ibi tó ẹ̀ ń lọ ni. Ẹ̀ ṣe Naomi nìkan ló fẹ́ máa gbé jáde. Òun náà máa máa jáde. Kí ló dé? Kí kábíyèsí gbé òun jáde léni, òun gangan gan, a jọ máa lọ pẹ̀lú Naomi. Wọ́n ní kábíyèsí wá ní ṣé kìí ṣe pé wọ́n dì ìwọ ọmọ yìí? Ó ṣe lè tẹ̀lé mi, ṣé mi àti ẹ plan ibi tá à ń lọ ni? A plan òde. Kí n tèmi àti ẹ? Ashley bọ́ta. Wọ́n ní Ashley ò gbà o. Bọ́ta, Ashley ò gbà, ó kàn jókòó rẹ́kà. Wọ́n ní kábíyèsí wá sọ pé ṣé ọ̀rọ̀ yìí ni àbí nǹkan mi? Bó ṣe pé àwọn guard àti security, ó yá. Kán wá bá òun gbé eléyìí lódindi, kán gbé dànù. Wọ́n ní kábíyèsí ní kán jù dànù ni. Ṣé ẹ mọ̀ wípé èyí tó wá pé ẹni tó ní ọ̀wọ̀ lára tí kábíyèsí gan fún lọ́wọ́, tí kábíyèsí tó yẹ pé wọ́n ti useless, wọ́n ti useless. Kò yẹ kí àwọn security fọwọ́ kan ìyàwó ọba. Ah, èèwọ̀. But pẹ̀lú àwọn tó bó ṣe pera wọn ní ìyàwó ọba ní ààfin, kábíyèsí ò wò wọ́n gẹ́gẹ́ bí ìyàwó ọba, ó wò wọ́n pé Àwọn èèyàn lásán lásán, because kò ní interest ní ara wọn mọ́. Àìjẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní kábíyèsí ní kán gbé o. Kán gbé, kán ṣe rúgudu, kán lọ jù sínú chamber ẹ̀. Ah, wọ́n ní àwọn ṣe mọ̀ pé kábíyèsí tí ẹ̀ ní kó di aláṣẹ, kábíyèsí igbákejì òrìṣà tí ẹ̀ ló máa ṣe. Kò sí nǹkan tí wọ́n sọ tí wọ́n ò fún lọ́wọ́ ẹ̀. Wọ́n ní lóòótọ́ lóòótọ́ o. Wọ́n ní kí ẹ wá wo bọ́n ṣe bundle Ashley o. Wọ́n kàn bundle, wọ́n kàn jam ilẹ̀kùn, àwọn entourage wọlé. Wọ́n kàn zoom off ni. Wọ́n ní ẹ wá wo Ashley bó ṣe ṣubú lẹ̀ gbaragada. Tó ní kábíyèsí ti pa òun, kábíyèsí ti ṣe òun léṣe, kábíyèsí ti ṣígbá, kábíyèsí ti ṣàwó, pé kò ní dáa fún, pé kò ní sunwọ̀n fún ọ̀tá, àwọn ọ̀tá Naomi ni ò ní sunwọ̀n fún. Pé kò ọ̀tá, àwọn ọ̀tá Naomi wọn ò ní ṣe dáadáa. Àwọn ọ̀tá Naomi wọn ò ní rí bá ti ṣe. Àwọn ọ̀tá Naomi, àwọn ọ̀tá Naomi náà ní gbogbo ẹ̀ back to sender. Torí ó wà nínú àwọn ọ̀tá Naomi. Ashley, wọ́n ní ó sùn gbalaja. Wọ́n ní ẹ wá wo disgrace lẹ́nu. Wọ́n ní báwọn ti kọ́ ṣe bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Náà ń rẹ́rìn, náà fi ṣe ẹlẹ́yà. Ṣé by force ni? Ẹ tí ẹ jẹ́ ká tí ẹ ká dàálẹ̀ ká tún ṣà. Ṣé by force ni? Ṣé by force ni wọ́n fi ń fẹ́ ọkọ ni? Tàbí ṣé by force ni ọkùnrin máa ń gbé ìyàwó jáde ni? Tí ó bá jẹ́ ipá àrífín, wọ́n ti rí dínkù kábíyèsí ní rẹpẹtẹ. Ṣé kábíyèsí, bó tiẹ̀ jẹ́ pé ìyàwó ọba, bó tiẹ̀ jẹ́ pé ìyàwó ló jẹ́ fún ọba, ṣebí ìyàwó ọba máa sún sẹ́yìn ní àìmọye, àìmọye, á sún sẹ́yìn, kò tiẹ̀ ní. Tó bá tiẹ̀ fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀ ní kábíyèsí o, ó máa kúnlẹ̀ ni. Ṣé ó tiẹ̀, ah, kábíyèsí, I don't know. Èmi ò mọrú àrífín tí kábíyèsí tó fi lélẹ̀ fún àwọn olórí túláàsì yẹn o. Nígbà jẹ́ pé kì í ṣe ìyàwó gidi ni kábíyèsí fi fẹ́ wọn. Wọ́n ò ṣe ìyàwó gidi. Wọn ò dẹ̀ kì í dẹ̀ ṣe anything because of òògùn. Nǹkan tó ti fi ipá ṣe, tó ti fi force ṣe, gbogbo gbẹtugbẹtu tó fi mú kábíyèsí mọ́lẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń ká lójú kábíyèsí. Nítorí ẹ ní kábíyèsí ṣe ń wò wọ́n gẹ́gẹ́ bí túláàsì àwọn by force obìnrin. Ó ń wò wọ́n pé pàǹtí ni wọ́n láàfin. Ah, ojú kábíyèsí ti, ó ti wide gan. Ojú kábíyèsí ó ti open gidi gan. Gbogbo nǹkan tó gbọ́ àjẹsára tó ti fi sí kábíyèsí lára. Wọ́n ròyìn pé wọ́n ti ba gbogbo ẹ̀ jẹ́ fún, wọ́n ti ba gbogbo ẹ̀ jẹ́ fún, wọ́n ti bàjẹ́. Wọ́n ní gbogbo ẹ̀jẹ̀ kábíyèsí, wọ́n ti sanctify ẹ̀. Kò dẹ̀ sí nǹkan kan tó lè mú kábíyèsí. Gbẹtugbẹtu tó ń ṣe láìmọye, wọ́n bá ṣe ní millions for millions of times, million times, kò lè mú kábíyèsí mọ́. Àṣé ìkà làwọn olórí yẹn. Àṣé wọ́n ní mission. Abẹ́rẹ́ torí Naomi nìkan. Wà, ọmọ yẹn, kábíyèsí, ẹ̀yin àti Naomi, ẹ lọ ra yín gbó lágbára Kristi ọba ìyanu. Ẹ̀mí mímọ́ á wà pẹ̀lú yín, á bá yín kalẹ̀. Ah, ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ kan tó ń sọ nínú story ayé àtijọ́. Kọ́ máa ní, "Ah, ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ ṣá? Ṣé irú ẹ lè ṣẹlẹ̀ ṣá?" Wọ́n máa ń sọ pé, "Ìtàn ni o." Ẹ mọ̀ pé ìtàn tó wà láti àgbà ìta láyé sí láyé. Ìtàn náà yìí ń bẹ títí, ó yìí máa máa lọ títí, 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 títí. Àbí ẹ rí, ẹ rí iṣẹ́ Ọlọ́run. Wọ́n ní wọ́n mú Naomi, wọ́n mú Ashley o. Wọ́n ní wọ́n rob ẹ̀ nílẹ̀. Àwọn ọpẹ́lọpẹ́ àwọn entourage àti àwọn security. Tí ó bá jẹ́ pé àwọn people yẹn, ah, kò tí ẹ lè, kò ṣe, kò tí ẹ lè ṣe kí irú ẹ̀ máa ṣẹlẹ̀. Wọ́n máa máa rob wọn ni, wọ́n máa fún wọn máa yílẹ̀, wọ́n máa rí wọn fín.
Bẹ́ẹ̀ ni. Wọ́n lẹ́ni tó ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ojú àárẹ̀ nǹkan tẹ́nìkan ò rí rí. Ẹ̀yin èèyàn mi jàre tó ṣẹlẹ̀ ń kẹjọ, ẹ bá mi share, ẹ bá mi like. Torí ẹ̀ mo ṣe mú wá fún yín pé ẹ gbọ́dọ̀ máa gbọ́ bó ṣe ń gbogbo details, gbogbo àṣírí wọn àwọn oníṣẹ́ ibi yẹn. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa tú wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. Ẹ ṣé o. Ẹ bá wa share, ẹ bá wa like, kí ẹ bá wa subscribe. Orúkọ Jésù Kristi Olúwa wa, ààbò Ọlọ́run á dájú lórí wa. Ẹ ṣé o. Bye.